Ha, ó wá ga o, ó wá ga lórí ọ̀rọ̀ Justice for Mohbad yìí o, ó wá ga o. Ṣé rí, mo ti kọ́kọ́ sọ pé mi ò fẹ́ sọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ wọ́n parọ́, wọn ò parọ́. Wọ́n fún nọ́ọ̀sì ní script kó lọ kà ní court. Wùnmí ń cover rẹ̀, nọ́ọ̀sì ń support Wùnmí. Wùnmí ti nọ́ọ̀sì ó ti fẹ́ gbé ẹrù tí ò kí ń ṣe títí ẹ̀, ó ti fẹ́ gbé lórí ara ẹ̀. Wọ́n ti sanwó fún nọ́ọ̀sì láti parọ́ mọ́ rẹ̀ or something like that. But ṣàdédé ni mo tún come across fídíò tí ìyá Mohbad ṣe nípò ìgbà tí Mohbad jáde láyé, àti ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ pẹ̀lú yìí tí Blessing sọ. Ok, ẹ listen kí ẹ gbọ́ mi, kẹ́ ẹ lè mọ, kí n lè mọ ẹ, kí ẹ lè mọ comment tẹ́ fẹ́ comment lórí ọ̀rọ̀ yìí. Now, ìyá Mohbad, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ Wùnmí. Wùnmí ní Tuesday on the 12 òun ni Mohbad jáde láyé. Wọ́n pe nọ́ọ̀sì sí coroner inquest. Nọ́ọ̀sì náà sọ wípé Tuesday on the 12 òun ni Mohbad jáde láyé. Ok, ìgbà tí Kàrímọ́ máa sọ̀rọ̀, ó dùn mí pé mi ò wá record ti Kàrímọ́ yẹn, but gbogbo aláti ẹ̀ gbọ́ yẹn clean clear. Ìyẹn tẹnumọ́ more than 20 times. Kàrímọ́ sọ wípé ọjọ́ Monday ni Mohbad jáde láyé. Nígbà tí ìyá Mohbad náà máa sọ títí ẹ̀, ìyá Mohbad náà sọ wípé ọjọ́ Monday ni Mohbad jáde láyé. Ṣe rí pé ọ̀rọ̀ Wùnmí àti nurse ó ti tally, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ pé script tán fún nurse òun ni nurse write. Nurse dẹ̀ ti fa ẹ̀wọ̀n sí rẹ̀ lẹ́sẹ̀. Àwọn kan ti sọná wípé wọ́n ti gbowó fún un. Ó possible, wọ́n máa ń ra ẹ̀wọ̀n gbé dáadáa ní Nàìjíríà yìí. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Nígbà táwọn èèyàn sọ, mi ò doubt wọn. Tó bá jẹ́ pé bí nọ́ọ̀sì ṣe ń bá lọ yẹn, nọ́ọ̀sì, ẹ mọ àṣà tá a máa ń dá ní Nàìjíríà ńgbà kan tá a máa sọ pé òtú ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ àṣà yẹn, 90s òun láti máa ń dá àṣà yẹn gbẹ pé òtú ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. So ó dàbẹ̀ ni pé nọ́ọ̀sì ó ti gba owó fún Wùnmí láti lọ bá Wùnmí ṣẹ̀wọ̀n. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà, Wùnmí nìkan ló yẹ kó dá lọ jìyà ẹ̀ṣẹ̀ o. Nọ́ọ̀sì náà ti wá implicate ara ẹ̀ sìn. Òun àti Wùnmí náà jọ máa wá lọ, torí pé kí ni, Wùnmí fúnra rẹ̀ gan kò lè escape ẹ̀. Evidence tiẹ̀ ti wá pọ̀ lóríṣiríṣi. Ó tún ní evidence kan tí mo sì máa wá mú fún yín. Ó kù nǹkan kékeré kan tí mo fẹ́ get lẹ́yìn fídíò eléyìí. Òun ni the next video tí mo máa mú wá fún yín. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ, ẹ fọkàn balẹ̀ kẹ́ máa bá lọ. Ṣé rí tí mo máa mú wá fún yín yẹn, tí n bá mú wá fún yín, ẹ̀yin gan wa lanu pé ẹ̀ẹ́n, àṣebọ́rọ̀ tún ṣe jẹ́ lélẹ́yìí. Ṣé mo pé máa ń tẹnu mọ́rọ̀ yìí? Mo ní bí Justice Somebody bó ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ ni àwọn àṣírí máa máa tú sí. Àwọn àṣírí kan tó ti tú o. Ẹni tẹ́ ẹ̀ tí ẹ rò pé ó tiẹ̀ sọ̀rọ̀ yìí, òun ló sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí lẹ́yìn fídíò yìí, òun nìyẹn ń bọ̀. Ẹ jẹ́ kí n yanjú ti irọ́ tí Wùnmí àti nurse tó ń pa. Now, Wùnmí àti nurse, ọ̀rọ̀ wọn tally. Nurse níjọ́ Tuesday on the 12, Wùnmí náà sọ pé ìjọ́ Tuesday on the 12. Ṣe é pé ọ̀rọ̀ wọn tally? Fine. Kàrímọ́, ẹ má gbàgbé pé ẹ̀gbọ́n Wùnmí ni, ó mọ Wùnmí dáadáa, ó dẹ̀ ti gbọ́ information níjọ́ tí nǹkan ṣẹlẹ̀. Kàrímọ́ confirm pé ọjọ́ Monday on the 11 ni. Ìgbà tí ìyá Mohbad náà máa sọ, ó ní ọjọ́ Monday ni Mohbad jáde láyé. Ó lóun sì wà lọ́dọ̀ ẹ̀ di Saturday. Ó ní òun sọ pé òun ń lọ sí church, pé kò tiẹ̀ fẹ́ jẹ́ kóun lọ. Kálábá dẹ̀ mọ̀ ni kó má jẹ́ kí ìyá Mohbad lọ, bóyá ikú yóò bá yẹ kó lórí Mohbad, who know. Ó ní until tí òun sọ fún wípé ó ti pẹ́ tóun ti lọ sí church, pé àárọ̀ church ń sọ òun pé kó jẹ́ kóun lọ. Ó nígbà yẹn ni Mohbad tó release òun. Bóyá Mohbad náà ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Now, Blessing náà tún wá pe bàbá Mohbad pé daddy mi, wọ́n ti pa Mohbad o, which is ọjọ́ Monday.
Èmi ti rí ẹlẹ́rìí mẹ́ta tó sọ pé ọjọ́ Monday, àwọn méjì sọ pé ọjọ́ Tuesday. Ẹjọ́, ta ló wá ń parọ́ nu gbogbo wọn? Ok, ṣé ẹ mọ̀ nǹkan tó wà ń bẹ̀? Ẹ ti ẹ̀ gbọ́ ti, ẹ jẹ́ kí n play voice ìyá Mohbad fún yín kẹ́ ẹ fi tí ara yín gbọ́.
I was an officer that wanted to write police.
Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kún jọ Monday yẹn o. Because mo ti kúrò níbí báyìí Saturday kó fẹ́ lọ sí ṣù. Ó dé lo 10 days lọ́dọ̀ ẹ̀mí mọ̀ kó máa kú. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kún jọ Monday yẹn o. Because mo ti kúrò níbí báyìí Saturday kó fẹ́ lọ sí ṣù. Ó dé bẹ̀ mí, ó bẹ̀ mí, bẹ̀ mí. 10 days yẹn tí mo lọ gbọ́, ó máa bẹ̀ mí, á ní kí n má ti lọ. Mo wá ní ṣe kó ní jẹ́ kí n lọ sí church ní ọjọ́ Sunday pé mi mo ti lọ church fún 2 weeks. Mo fẹ́ lọ gbàdúrà pé mo ti ń lose ara mi pé mi lọ sí church. Church, torí church tí mo wá dárúkọ, wọ́n ṣe ní kí n máa lọ.
Ṣé ti gbọ́? Ó lóun ṣì wà lọ́dọ̀ ẹ̀ díjọ́ Saturday. Ó lóun wá sọ wípé òun fẹ́ máa lọ, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ òun. Ó lóun wá sọ wípé òun ń lọ sí ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday. Ó ní Monday ẹ̀ ló wá kú. Ẹ láti gbọ́ voice ìyá Mohbad, àbí kí n tún play fún yín, bóyá kẹ́ ẹ tún tún gbọ́ ní ẹ̀ẹ̀kan sí i, bóyá kẹ́ ẹ tún tún gbọ́ ní ẹ̀ẹ̀kan sí i.
Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kún jọ Monday yẹn o. Because mo ti kúrò níbí báyìí Saturday kó fẹ́ lọ sí ṣù. Ó dé lo 10 days lọ́dọ̀ ẹ̀mí mọ̀ kó máa kú. Saturday mo ṣẹ̀ṣẹ̀ kúrò níbí báyìí tó kún jọ Monday yẹn o. Because mo ti kúrò níbí báyìí Saturday kó fẹ́ lọ sí ṣù. Ó dé bẹ̀ mí, ó bẹ̀ mí, bẹ̀ mí. 10 days yẹn tí mo lọ gbọ́, ó máa bẹ̀ mí, á ní kí n má ti lọ. Mo wá ní ṣe kó ní jẹ́ kí n lọ sí church ní ọjọ́ Sunday pé mi mo ti lọ church fún 2 weeks. Pé mo fẹ́ lọ gbàdúrà pé mo ti ń lose ara mi pé mi lọ sí church. Church, torí church tí mo wá dárúkọ, wọ́n ṣe ní kí n máa lọ.
Ṣẹ́rí, ká ní ìyá Mohbad ò bá lọ ní ọjọ́ yẹn, ẹgbọ́n nǹkan tí ìyá Mohbad sọ, ó ní Mohbad fẹ́ lọ sí show lòun ṣe ní kóun máa lọ níjọ́ Sunday yẹn, òun ṣì wà lọ́dọ̀ ẹ̀ di Saturday, jẹ́ kó máa lọ, òun lọ sí show lọ́la lọ́la, which is Sunday. Ìyá Mohbad ní tí wọ́n bá ti lọ sí show, èmi náà dẹ̀ fi yẹn lọ sí church, pé ó ti pẹ́ tóun ti lọ sí church, àárọ̀ ṣọ́ọ̀ṣì ń sọ òun, ìwọ dẹ̀ ń lọ sí show, jẹ́ kémi máa lọ, tó bá di Sunday ìwà lọ sí show tiẹ̀, èmi náà gbọ̀nà ṣọ́ọ̀ṣì lọ. Ní ìyá Mohbad ṣe kó ń bẹ́ẹ̀ níjọ́ Saturday. Ó nígbà tí Mohbad gbọ́ ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì. Ṣe ti rí now? Ṣe wá rí show yẹn, ẹ ó máa wà nínú àwọn àṣírí tẹ́ ẹ máa gbọ́ nínú coming video. Show yẹn is not ordinary show, it's a package show, it's a arrange show. Ẹ máa gbọ́ nínú second video tí mo máa upload. Ẹ jẹ́ ká yanjú eléyìí tán. So báwo ni àwọn mẹ́ta ṣe máa sọ pé ọjọ́ Monday, tẹ́yìn méjì wọn máa sọ pé ọjọ́ Tuesday, and then ẹ dẹ̀ gbé dé hospital? Hospital sọ fún yín lálàkọ̀kọ́ wípé ẹni tẹ́ ẹ gbé wá ó ti kú. Wọ́n dẹ̀ fún yín ní hospital report pé kẹ́ ẹ gbé lọ sí mọ́ṣúárì níbi tó ń gbé òkú sí. Ẹ fò fẹ̀rẹ̀ láti bẹ̀, ẹ tún gbé lọ sí ànádá ilé ìwòsàn míì. Àwọn yẹn náà sọ fún yín pé ẹni tẹ́ ẹ gbé wá yìí ó ti jáde láyé, ẹ máa gbé lọ sí mọ́ṣúárì, kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe ń gbà yìí, ẹ máa gbé lọ sí ilé ìgbókùsí. Instead kẹ́ ẹ gbé lọ sí ilé ìgbókùsí, ẹ gbé lọ lé, ẹ lọ gbé yọ̀ sí láyà, ẹ sọ̀rọ̀ ayé di ẹ̀ǹbámà. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹjọ́ ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ṣé rí ọ̀rọ̀ Justice for Mohbad, ó ń kọ́ gbogbo alẹ́ kọ́ ni o, ó ń kọ́ alẹ́ kọ́ ni. A mọ̀ pé a maraṣọ o, a maraṣọ o. Ọlọ́run ọba ló ń ṣọ́ wa. Ọlọ́run tó dẹ̀ ń ṣọ́ wa kò ní padà lẹ́yìn wa lágbára Èdùmàrè. Gbogbo ojú tó ń wò mí, Ọlọ́run tó ń ṣọ́ yín kò ní padà lẹ́yìn yín. Ẹ bá mi share fídíò yìí, kẹ́tẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ wo bí wọ́n ṣe ń frame irọ́ yẹn. Now ẹ wá sọ wípé ìjọ Tuesday ló kú, ok? Ẹ dẹ̀ pé nurse níjọ́ Monday. Mohbad ní nurse títí ẹ o, ẹ pé nurse títí ẹ o, ẹ ní nurse ò sí láround. Ok, nurse Mohbad ò sí láround. Ẹ wá lè dúró de ìtọ́pè fún yín láti Kotonu tó lo almost 24 hours kó tó dé. Ẹ lè dúró de yẹn torí pé kí ni? Ẹ ti mọ nǹkan tẹ́ plan. Àṣírí yín ti tú, àṣírí yín ti tú. Ṣẹ́rí nínú next video tó ń bọ̀ yìí, ẹ máa gbọ́ wìrìwìrì. Àṣírí ṣẹ́rí Ọ̀rọ̀ Justice for Mohbad, ó ti fi hàn pé àwọn alágbára ni wọ́n wà ń bẹ̀. Ó ti fi hàn wípé ẹni tó nífọ̀, tó ní ìkànnà, tó ń jẹ pẹ̀lú governor, let me call it in that way, ẹni tó wà nídìí ọ̀rọ̀ Mohbad yìí, ẹni yẹn ń jẹ pẹ̀lú governor, ẹni yẹn ó ń jẹ pẹ̀lú governor Lagos State. Ẹ gbà bí mo yẹ sọ fún yín. Ṣẹ́rí nínú coming video tó ń bọ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ bá jọ́ lọ́gbọ́n, olóye, onílàákàyè, ẹ máa ti mọ ẹni tí ọ̀rọ̀ yẹn point sí. Èmi ò ní dárúkọ o, èmi ò ní dárúkọ, torí tẹ́ ẹ bá dárúkọ sí, wọ́n lè ní kẹ́ ẹ mórí wá kẹ́ ẹ bẹ. Èmi ò ní dárúkọ, but gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ lọ, mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìkànnì mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò mí yìí, ọlọ́gbọ́n, olóye, onílàákàyè nìyí. Ẹ máa expect coming video tó ń bọ̀, ẹ máa gbọ́ wìrìwìrì ń bẹ̀, ẹ máa gbọ́ genesis ọ̀rọ̀ yẹn. Ẹ wò, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Ṣẹ́rí lórí eléyìí, a ti rí wípé wọ́n ń play game fún wa ni, wọ́n ń play preamble fún wa ni, wọ́n ń play game fún wa ni, torí ẹni tó kíní ìṣẹ́sì lọ́wọ́. Tẹ́ ẹ bá dẹ́ gbàgbé, Wùmí sọ bẹ́ẹ̀ pé tẹ́ ẹ bá force mi, tí n bá fi lè sọ̀rọ̀, Lagos State á mì tìtì. Ah, nígbà tó sọ bẹ́ẹ̀, ṣé mọ̀ pé mo sọ ní fídíò tí ó kọjá, mo ní governor nìkan náà la lè gbọ́ wípé ó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí president, àbí ọ̀gá ọlọ́pàá, àbọ̀gá army. Ẹ̀yin tẹ́ bá wo fídíò mi tí mo ṣe lánàá, àbọ̀gá army, òun ló lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ tá lè wò pé ah, ẹ dẹ̀ ṣe léyìí tán. Mo ní tó bá tiẹ̀ jẹ́ wípé àwọn ọba ni, àwọn ọba àti ẹ̀ tí ń yẹ̀yẹ́ ọba, torí pé kí ni, àwọn ọba ò tiẹ̀ wà fẹ́ wúlò mọ́ báyìí nsìn, wọ́n kàn tiẹ̀ ń fi orí àpèrè, wọ́n kàn fi ń gbolẹ̀ ni. Ah, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ẹ̀yin lólùfẹ́ mi, ó fẹsẹ̀ méjèèjì tiro, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò ti mọ̀ wípé eégún àtiró tó wọlé, òun lè yan àtiró tó jáde? Ẹ̀yin lólùfẹ́ mi, bí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan báyìí òun lòtítọ́ máa bá gbogbo irọ́ tó pa pátápátá, gbogbo ẹ̀ afẹ́fẹ́ ti fẹ́ àti rí fún ẹ díẹ̀. Nǹkan tí justice ṣe difficult láti fún wa, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fún ẹ díẹ̀. Àwọn tó wà ń díẹ̀ náà wà ń díẹ̀. Ọmọ yìí sọ fún yín pé ẹni tó wà nídìí ọ̀rọ̀ yìí, ẹni tó wà nídìí ọ̀rọ̀ yìí, ó ń bá governor jẹ, ó ń bá governor mu. Ṣẹ́rí, if care is not take, tí ajere ọ̀rọ̀ yìí bá máa ṣí, tó bá máa ṣí finally, àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ojú àgbàre ó sàn ju ẹ̀yìn àgbàre lọ, àbí báwo náà, àbí ẹ̀yìn àgbàre ó sàn ju ojú àgbàre lọ, I don't know. Àwọn kan ti ṣe ọkàn akin sẹ́yìn, bóyá eléyìí náà máa ṣe ọkàn akin ni tó bá dé àsìkò yẹn, because tí kò bá ṣe ọkàn akin, tí ajere ọ̀rọ̀ yìí bá ṣí, torúkọ yẹn bá expose, tí gbogbo dìó Nàìjíríà mọ̀, ẹ̀wọ̀n báwo Yorùbá bọ̀, wọ́n ní nǹkan tó tìyàn lójú ju olè lọ ó wà, nǹkan tó tìyàn lójú ju olè lọ ó wà. Ṣé rí nǹkan tí case yìí ṣe le, tọ́rọ̀ yìí ṣe le, tán ṣe rówó ná sí ọ̀rọ̀ yìí? Ẹni tá à ń sọ yìí, abúlẹ̀ṣowó ni, abùjẹ́bùdànù ni. Ó ní owó, ó dẹ̀ ní connection. Tí ajere ọ̀rọ̀ yìí bá ṣí mọ́ lórí, ẹ máa sọ pé ah, no wonder, abájọ wọn ṣe rówó ná, abájọ Wùnmí ṣe ń ṣakọ. Ìsídà kíkẹ́ nìyẹn, kó pàtìjú tì, kó ṣe báwọn bàbá wọn ṣe máa ń ṣe, torí ìtìjú yẹn á pọ̀, ìtìjú yẹn á pọ̀, ah, ìtìjú yẹn máa pọ̀. Ẹ mọ̀, tó bá yẹ pé lórí wípé agbalẹ̀ onílẹ̀, ọmọ kan ṣẹ̀ mí, mo á bá wí, mo á nà, tí ò ti mú ẹ̀mí dání, ẹ̀mí celebrity for that matter, tí ò ti mú dání, ó ṣeé ṣe kí nǹkan bẹ́ẹ̀ jáde kẹ́kẹ́ kan pé ok, ó yá, ẹ jẹ́ kó lọ sí sẹ́wọ̀n. But eléyìí tó bá jáde síta, Tó tún ti mú ẹ̀mí dání yìí, ìtìjú ìyàpọ̀ òun ẹ̀ sọ pé ìsídákẹ́ nìyẹn ṣe pé kó ṣèṣe ọkùnrin tí àwọn àgbàlagbà bá ń sọ wípé ojú àgbàre ó sàn ju ẹ̀yìn àgbàre lọ. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù, ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Ẹ dúró de the next video, ẹ máa gbọ́. Ṣé rí the next video yẹn? Gbogbo ẹ̀yin tẹ́ bá come across ẹ, ẹ bára lẹ̀ kẹ́ gbọ́ dáadáa, kẹ́ wá digest ẹ̀ fún ara yín. Fún ara yín lẹ máa mú answer jáde nínú ọ̀rọ̀ yẹn, lẹ máa mú ìbílẹ̀ ọ̀rọ̀ ti wá, ẹni yìí ni bó ṣe jẹ́ lélẹ̀, ọ̀rọ̀ títán. Ẹ má worry, ẹ bá mi share fídíò yìí, kí ẹ bá mi subscribe sí Ilẹ̀ Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe. Ẹ wo báwọn èèyàn ṣe ń subscribe, tàjọ ń jẹ ìgbádùn ètò yìí. Èmi náà mo promise yín, mo ní any information tí n bá ti gbọ́, mi ò ní hesitate láti mú wá fún yín. Tí Wùnmí yìí ń sìn àti nurse àti Kàrímọ́ àti ìyá Mohbad pẹ̀lú Blessing, ẹ jọ, ta lọ́rọ̀ ẹ̀ jẹ́ òótọ́ nínú gbogbo wọn? Ta ló ń parọ́? Ta lọ́rọ̀ ẹ̀ tálì? Ta ni ká fún pé yes, òótọ́ leléyìí, irọ́ leléyìí? Ẹ lólùfẹ́ mi, ẹ bá mi fi èrò ọkàn yẹn hàn lábẹ́ comment section. Ire o.